QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ látún wà tí a tún ti sọ fún yín pé kókókó kókókó tá a dẹ̀ ń sọ yẹn náà kò ṣe pé bóyá ilẹ̀kùn tá a máa kàn tí a wà lè sọ pé bóyá a fẹ́ máa fi dín lọ́kẹ́ má sùn. Lóòótọ́ ni pé ẹ̀gbọ́n kan bẹ̀ tó máa ń pè ní òlòlò máa sùn bẹ́ẹ̀, pẹ̀lú bó ṣe máa ní kán má sùn yẹn náà, kò ṣe pé bóyá wọn kì í sùn rárá.
Bàbá wa tó gbé.
Wọ́n máa wà tó gbé.
Àwọn tó gbé o.
Òlòlò máa sùn lórúkọ ẹ̀gbọ́n yẹn, wọ́n kàn máa ń fi orúkọ wọn, wọ́n máa fi ń dáṣà ni. Ṣùgbọ́n bí tá à ń lọ ń bẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ kan bẹ tá a ti sọ látẹ̀kan lára àwọn nǹkan tá a ti gbé yẹ̀wò sẹ́yìn, ó wá ní àwọn ìdáhùn sí ọ̀rọ̀ yẹn kan tó jáde wá tó jẹ́ pé gbogbo yín náà lè gbọ́dọ̀ gbọ́. Gbígbọ́ tẹ́ bá tó gbọ́ yẹn náà, a lè torí ọgbọ́n mú látọ̀dọ̀ tí ṣáà sọ fún yín pé ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n gbogbo ibi tá à ń yà sí òun ló pọ̀ rẹpẹtẹ. A dẹ̀ mọ̀ pé ká tó débi tí à ń lọ, a máa kọ́kọ́ dé àwọn ibi tí a lọ ná. Ẹ kú lélẹ̀ kan sí lórí ìkànnì QH Radio tá a wà ní Ghana. DJ Babs J tó ẹ kí àwọn ará ilé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kí.
Ẹ kú ilé làǹkárá lé, ẹ káàbọ̀ làǹkérò ọ̀nà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ya.
Ẹ̀yìn a tún ti dé sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Current affairs ni.
Kọ́rẹ́ńtẹ́tà.
Current affairs eléyìí ó wá jẹ́ ní tó jẹ́ pé ó gba ó kẹnu.
Ọ̀kẹ́kẹ̀kẹ́.
Ó dẹ̀ fẹ̀. N tá à ń gbéyẹ̀wò ní wákàtí yìí kò ju wípé a jọ fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀.
Tóra máa play voice kan fún yín.
Torí ó jẹ́ pé gẹ́gẹ́ bá a ṣe ti máa ń sọ lórí ètò wípé àwa o, a máa ń gbé ọ̀rọ̀ yẹ̀wò, a máa gbé comment yín yẹ̀wò, gbogbo àwọn nǹkan tẹ́ bá sọ fún wa, àwa náà máa wò ó, ibi táwa náà ti ń lack, ibi tó jẹ́ pé ó kù tá ká strengthen, à ń ṣe gbogbo ẹ̀ fún yín. Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀.
Kẹjá jọ sọ̀rọ̀ pọ̀.
Kẹjẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀. Ẹ bóyá lóòótọ́ ẹ̀yin lè máa wá wò later lórí YouTube wa, àmọ́ àwọn tó ń gbọ́ wa lórí app wa, àṣe ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. Bó bá ṣe jẹ́, ẹ fi voice note yín ránṣẹ́ Sórí WhatsApp nọ́mbà wa Fẹ́yìn tẹ́ni lọ́wọ́.
Sórí WhatsApp wa. Fẹ́yìn tẹ́ ẹ lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ bá tún máa wò later, ẹ fi voice note tí yín náà ránṣẹ́. Àbá mọ̀ ẹ gbọ́n jù wá lọ, àwọn ò sọ pé àwa gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ojú tèmi fi wò kọ́ lẹ́yìn máa fi wò.
Tẹ́ bá dẹ̀ ti jù bẹ́ẹ̀, anytime a máa padà rí.
A máa padà rí.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kó gùn jù o.
Ẹ má ṣe recording, ẹ jọ, ẹ má ṣe album recording, ẹ kọ̀ ra ṣe ní ṣókí fún wa. Balógun Babájídé lorúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Babs J.
Àtúntìdé.
Ẹnìkan ní ẹ bá mi kí Mr Balógun. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀ o?
Àwa ni.
Wọ́n ní DJ
Àwa là ń jẹ́ bẹ́ẹ̀, àwa ni.
Babájídé tẹ́ máa ń sọ ilé mi máa ń rántí tọ́lẹ́yìn àti Sanwó-Olú.
Ẹ̀mí mọ̀ pé ibi Sanwó-Olú lẹ̀ mọ́rọ̀ lọ, Balógun lèmi ń jẹ́ Sanwó-Olú, òun lòun ń sanwó kiri, àwa làwa ń gbowó.
Ẹ̀yin ẹ̀ ń gbòòrò tó. Ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ ṣe mọ̀, Quadri Hamzat náà ló kọ́ mi. Ká má gbára wa lásìkò jìnnà kó tó di pé máa mú voice note wá fún yín. Lára ọ̀rọ̀ tá a ti sọ, reply kan wà tí wọ́n dá padà fún wa, bí ìgbà téèyàn ra ọjà tí wọ́n wá dá ọjà yẹn padà, ṣùgbọ́n kò ń ṣe pé bóyá wọn láwọn ò fẹ́ ọ̀rọ̀ tá a sọ, wọ́n kàn tó ní àwọn láwọn point kan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé iléeṣẹ́ kan bẹ̀ tá a ti ń polówó fẹ́yìn èèyàn pé Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣàìsàn, àwa náà ò dẹ̀ ní ṣàìsàn.
Àmì àṣẹ.
Tá a bá rí ẹnikẹ́ni tó wo inú gbogbo body system ẹ̀, tẹ́ wọnú àgọ́ ara yín, tẹ́ bá rí pé àìsàn kan tàbí àrùn kan bẹ́ẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n nílé iṣẹ́ tá à ń polówó, iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún pé wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas.
Ṣe rí lọ́dọ̀ tiwọn, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe, òun làwọn ń tà. Wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́ fún yín anywhere tẹ́ bá wà in the world ni. Tẹ́ bá ti ṣàkíyèsí ara yín, tẹ́ rí pé àrùn báyìí wà ńbẹ̀ tàbí àìsàn báyìí ń bẹ ńbẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n nílé iṣẹ́ Renix Reshape. Wọ́n lóríṣiríṣi àwọn product. Wọ́n ní Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún BP, ó dẹ̀ dá gan. Wọ́n dẹ̀ ní kan tó pè ní Flesh Is Organic fún àwọn èèyàn tó bá ní aromọléegun àbọ̀n tí inú egungun bá máa ń ro. Wọ́n ní kan tó pè ní Chagablum Truffles, òun ló ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Ọkàn Organic Capsule, ìyẹn ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart diseases. Wọ́n ní Gut Revive 40X tó jẹ́ pé ó máa ń ṣiṣẹ́ fẹ́ni tó bá jẹun tí ò tètè digest. Cogni M Medium Roast Coffee nìyẹn, bíi tíì ló ṣe rí, fún ẹni tó bá sanra jù tó fẹ́ lose weight, ẹ béèrè fún. Wọ́n dẹ̀ ní kan tó pè ní Ọkàn Flex Organic Gummies Burst láti lè dènà gbogbo tó bá jẹ mọ́ àìsàn inú ara, òun nìyẹn ṣiṣẹ́ fún. Wọ́n ní ìkan tó pè ní Ọkàn Vanilla Collagen, ìyẹn ló máa ń mú ara dán tó dẹ̀ máa ń mú ara jọ̀lọ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n kẹ́lẹ́ bá aláǹfààní àti gbọ́ gangan, ẹ̀já sáré gbọ́ ìpolówó wọn, lẹ́yìn rẹ̀ ká wá bọ́ sínú agbami ètò. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe Renix Reshape. Fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ WhatsApp nọ́mbà wọn dáadáa, nọ́mbà yẹn lélẹ́yìí: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó díje wa sí àní pé voice yẹn ni kí akọ́jẹ́ kan gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ti gbọ́, ẹrù ẹjẹ́ àjọ ronú sí i, tí iná bá dé rí mẹ́kẹ́, jẹ́ ká jọ fojú lámẹ̀tọ́ wò.
Bẹ́ẹ̀ni sir.
Torí àkíyèsí làwọn náà pé wà sí ó dẹ̀ tó láwọn point kan tó mú jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sọ bẹ́ẹ̀.
Olóòtú.
Máa.
Ẹ káalẹ́ o.
DJ Babs ẹ̀ ní máa.
Ẹ kalẹ́.
Voice note mọ́ ni ẹ̀dẹ̀ nǹkan bí ìpín wà lórí call.
Wọ́n ní ẹ kalẹ́.
Ẹ káàsán dẹ̀ ni.
Alẹ́ làwa wà.
Oya oya.
Ẹ káàárọ̀.
Àárọ̀ náà ni.
Ẹ ṣeun púpọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ni Ìyáàfin Dáramọ́lá. Mi ọmọ Nàìjíríà ni mí, ṣùgbọ́n mi ò ń gbé Nàìjíríà.
Ọmọ Nàìjíríà.
Ìlú òyìnbó ni mò ń gbé, UK.
Ní UK, ìlú ìyá ṣàlẹ̀.
Nǹkan tèmi rí nínú ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ Mohbad tó ń lọ yìí, èmi gan fẹ́ justice fún torí gẹ́gẹ́ bí abiyamọ, mi ò lè sùn nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Ikú yẹn ó ti sudden jù. Then gbogbo ohun tó dẹ̀ tó rọ̀ mọ́ tó kọ̀ lójijì, bàbá, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò tiẹ̀ jẹ́ kí n lè sùn. Ó bother mi torí ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jí, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní make ẹ̀ ní ìjíǹjí ẹ̀, tó dẹ̀ sì jẹ́ 27 years, tó dẹ̀ ń ṣe dáadáa. Irú ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ ní support àti àwọn èèyàn àti courage láti lè jẹ́ kó continue because ó ń ṣe dáadáa.
Lóòótọ́ kò fẹ́ lọ sí school mọ́, bó ṣe sọ pé sorry tó kọrin sorry yẹn, ṣùgbọ́n ibi tó yà sí yẹn, ó ṣe mí láàánú pé ibi tó lọ yà sí, ibi tó ti mú wọn fún wọn ní gbòmù, fún wọn ní gbòjẹ, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Ṣùgbọ́n ó dẹ̀ ti yí dá, ó ti fẹ́ kúrò ńbẹ̀, wọn ò dẹ̀ gbà kó kúrò. Ó dẹ̀ continue pẹ̀lú ó continue pẹ̀lú iṣẹ́ ẹ̀, ó fi molestation ló fi sí i pẹ̀lú gbogbo wàhálà tó ń bá fà. Ń tẹ̀mí rí nínú ọ̀rọ̀ òun àti ìyàwó ẹ̀ yẹn ni pé lọ́rọ̀ ọ̀rọ̀ wọ́n gúnyàn lọ́bẹ̀, wọn gúnyàn lọ́bẹ̀ ni wípé mi ò sí ń bẹ̀ o. Ń téèyàn ò mọ̀, ojú Ọlọ́run tó, Ọlọ́run ló mọ ohun tó lọ láàrin yẹn. Kọ́kọ́ tí mo kàn mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ ni pé ibi tí owú bá ti pọ̀ jù, ẹ̀rọ ìyàwó ló ń jowú jù, àbọ̀kọ ló ń jowú jù. Ṣẹ̀dẹ̀ nǹkan àwọn ọmọ yìí sì kéré, ọmọ 24 years, wọn ò fi bẹ́ẹ̀ mọ bí importance life kan lọ títí. Àwọn ń jà, wọ́n ń jà, fight to finish ní tiwọn. Wọn ò ń ro, wọn ń think twice kó tó act ńgbà míì, torí ọjọ́ orí wọn, wọ́n sì kéré, ó sì kéré. Wọn ò ro ibi tí ìjà àbíjọ̀gbọ̀n tó ń ṣe yẹn lè já sí. Tó bá yẹ kó jókòó, wọn rò lẹ́ẹ̀mejì ni, wọ́n think twice ni, wọ́n á máa ní sùúrù fúnra wọn.
Mo rò pé ń yọ point náà.
Àgàgà obìnrin, tóbìnrin bá ti ń jowú jù, tàbí pé ọkọ gan jowú jù, tó dẹ̀ ti ń sọ̀rọ̀ agídí, obìnrin tó bá wà nílé ọkọ gbọ́dọ̀ ní ẹni tó máa monitor ẹ̀, tó máa bá sọ̀rọ̀ ní gbogbo gbà. Mo sọ̀rọ̀ láti sọ màmá wù, màmá Wùnmí, ó kù díẹ̀ káàtó. Wàá máa bá sọ̀rọ̀, sùúrù lèèyàn fi ń gbélé ọkọ. Ò ní máa jọ́kọ ẹ níyàn. Nǹkan tó bá sọ, wàá dẹ̀ fi loyalty fi gbé ibẹ̀. Ṣùgbọ́n nípa títí ẹ, níbi títí ẹ yẹn, ó dàbẹ́ ní pé ó kù díẹ̀ káàtó ní ọ̀nà yẹn. For instance, gbogbo pé ó ń lọ sùn sí hòtẹ́ẹ̀lì yẹn, ìyẹn gan lè máa fa ìrònú sínú ọkọ tó bá mọ̀ pé tó bá rò ó kó pé bóyá ó ń ṣèranù ló ṣe lọ sùn sí hòtẹ́ẹ̀lì. Tí ọkọ bá tẹ̀ jọkọ tó le, tó burú, tó feel pé ó ní láti yẹra kúrò nínú ilé to avoid ìjọ̀gbọ̀n àbí ìjà, ó lẹ́bí wà lẹ́bí wà ní kò ní ẹbí tí ẹ̀kọ́ tó máa lè confide nínú ẹ̀, tó bá mọ̀ pé ò fẹ́ lọ sí ilé ẹbí ọkọ ẹ̀ kọ̀ọ̀kan lọ farapamọ́ sí. Image tí èèyàn sùn sí hòtẹ́ẹ̀lì tó ń fún àwọn, tó ń fún wa gẹ́gẹ́ bí Yorùbá àtàwọn onílẹ̀ káàárọ̀ òjìrè, ó burú púpọ̀ jáì. Kò fún wa ní good image. Ọdún ní outside kí, nítorí èmi ibi tẹ́mi ń gbẹ̀yìn sí, mo ti gbé bẹ́ẹ̀, ti lé lọ́gbọ̀n, ti tọ́gbọ̀n ọdún.
Ah,
Èèyàn sùn sí
ẹ̀yin gan lẹ́nu ìlú ya ṣàlì.
Wọ́n sùn sí hòtẹ́ẹ̀lì ò jẹ́ nǹkan kan fún wa, ṣùgbọ́n kò lọ bẹ́ẹ̀ ní àárín Yorùbá káàárọ̀ òjìrè. Èmi fúnra ara mi gan, bọ́mọ mi bá ṣe irú ẹ̀, inú mi ò dùn sí ipò ń sùn sí hòtẹ́ẹ̀lì. Wàá lọ sọ́dọ̀ ẹbí ọkọ ẹ̀kọ́ tó lè lọ farajọ sí. Ah, ọmọ yín tún ti bẹ̀rẹ̀ o, kátẹ̀lé mo bá mo jẹ́ oníjọ̀gbọ̀n, ó bá ń fa wàhálà, ọmọ yín tún ti bẹ̀rẹ̀ wàsá lọ́bẹ̀. Ìyẹn ó bu ìkún ju kó lọ máa sùn sí hòtẹ́ẹ̀lì ìjọ 2, ìjọ 3. By so doing, pápá àwọn gan lè mọ̀ pé ọkọ ní ìdí kan pè jókòó kó bá sọ̀rọ̀, àwọn bó ṣe máa liaise pẹ̀lú àwọn ẹbí pẹ̀lú bàbá mo láti mọ bó ṣe máa bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kó máa raise row ní gbogbo ìgbà nínú ilé. Dẹ̀tọ́rọ̀ ìjà bá ti ṣẹlẹ̀ bẹ́yẹn, èyí tó ń fi bá ṣagídí ẹ̀, wá wá bó ṣe máa sá kúrò nínú ilé. Èwo làbúrò yọ bẹ́ẹ̀ pé ó fẹ́ fi defend rẹ̀, èsì lè ṣe anything ló lè ṣe. Ọlọ́run má jẹ́ kí èṣù kó lọ́wọ́ nú ọ̀rọ̀ wa. Bóyá ó yọ̀bẹ lóòótọ́, bóyá kò yọ̀bẹ lóòótọ́, a ò mọ̀. Gbogbo akọ̀ ń pariwo justice, justice onígbà tá a gbọ́ kú yẹn lójijì. Àwọn tó dẹ̀ wá ń bẹ̀ nígbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, wọn ò tètè sọ̀rọ̀ síta pé báyìí ló lọ, báyìí ló lọ. But èmi mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo kọ́, mo text ẹ̀ sí under kìíní as your fan, mo text ẹ̀ síbẹ̀ pé ó ní láti jẹ́ pé ìjà tó ń jà tí Prime Boy tó fi lé Prime Boy kúrò nílẹ̀ lẹ̀, tó fi lé Prime Boy kúrò nínú mọ́tò sílẹ̀, ìjà yẹn máa ó sì continue ni. N tó wá ń fa ìjà yẹn, kí ni tó fa ìjà yẹn tó fi ń continue? Ó lè jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ pé ó ń ṣèṣekúṣe, ó lè jẹ́ pé lórí ọ̀rọ̀ pé ó ń rìn kí ó ń rìnrìn kùnrin, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ pé ó ń ba ṣagídí àbí kò gbọ́ràn sóhun lẹ́nu, bẹ́ẹ̀ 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 lọ ní ṣẹlẹ̀. Ọkùnrin will always be ọkùnrin, the ego is there. Kò sí bọ́kùnrin náà ṣe lè
Adéjì bàbá ń bẹ náà ego yẹn wà.
ṣe lè nífẹ̀ẹ́ tó. Tí obìnrin ò bá fún ọkọ, tí ò bá tẹríba fún ọkọ yẹn, ẹ máa máa jà náà ni. Òun ló fi jẹ́ pé ọmọ tó bá kéré tó bá wọlé ọkọ yẹn gbọ́dọ̀ máa nurture ẹ̀, kó máa fún lámọ̀ràn. Àwọn òbí gbọ́dọ̀ máa ní input nínú life ẹ̀ pé sùúrù lèèyàn fi ń ṣe gbogbo nǹkan wà. Sùúrù lè máa fi tó bá sọ̀rọ̀ gbà mí ò ní dá lóhùn, ò ní gbó lẹ́nu. Wàá avoid sùúrù yẹn, wàá avoid kọ ẹ̀, kó ti accuse ẹ̀, kó bú yẹ, kó bú bàbá ẹ̀, wàá ṣe avoid torí inú ń bí lọ́wọ́, wàá ṣe avoid wọn yẹn. Gbogbo lecture yẹn ló yẹ kí irú Wùmí yẹn máa gbà. Ṣùgbọ́n mi ò rò pọ́n fún, torí wọ́n bá pọ́n fún mo sorry, wájà bá jẹ́jẹ́ pé wọ́n fún un ní ògbọ́, ó dẹ̀ kù sí lọ́wọ́. Ṣùgbọ́n image wo ló fún ẹ pé kó máa lọ sùn sí hòtẹ́ẹ̀lì yẹn kìíní? Then ìkejì, image wo ló fún àwọn èèyàn pé ó sùn sí hòtẹ́ẹ̀lì? Then ìkejì, Malian record ń sì bó ṣe náà wà bẹ́ẹ̀ pé Malian lòun náà ẹ̀ ń wọ pátá, ẹ̀ ń wọ brassiere. Ọmọ rere kan lè máa rìn káàkiri bẹ́ẹ̀ yẹn, kó máa wọ pátá, kó máa wọ brassiere. Anybody lè yókò tì kó bá ṣe pọ̀. Ẹ wá sọ inú ọgbà yẹn di ẹ Malian kìíní yín, ọgbà yín tẹ̀ ń gbé, ẹ sọ di ìlú Sodom àti Gomorrah, ibi tí ó ti jẹ́ pé anybody ló kàn dé ń ṣe ṣọ̀kíṣọ̀kí káàkiri. Ibo ló ti ní o lè ròyìn yẹn gan? Abájọ abalajọ tó fi ń sọ yìí pé kó lọ ṣe DNA. Ẹ ayé ti da ayélujára, ayé ti lu jára, gbogbo ìdàkúdà ni wọ́n dẹ̀ sọ nǹkan dancing. Ohun tó jẹ́ kí ó jẹ́ privacy, kó jẹ́ bí ọ̀wọ̀ ọ̀wọ̀ tí àwọn máa kípa rẹ̀, ó ti di pé kólú ẹ̀ máa sọ sí kó máa ṣe níṣekúṣe.
Ibi tí màmá yẹn parí ọ̀rọ̀ sí, ṣe rí àwọn obìnrin ayé òde òní,
Bẹ́ẹ̀ni.
ó lágbára.
Agbára.
Màmá yẹn sọ̀rọ̀ kan, wọ́n ní a man will always be
A man, bẹ́ẹ̀ni.
Obìnrin tí ò bá ti rí bẹ́ẹ̀, bóyá olúndùn ni ẹ̀gbọ́n àwọn ọkùnrin kan wà tí pé kẹ́ ẹ sọ̀rọ̀ kékeré, wọ́n máa rẹ́rìn Kẹ́ ẹ sọ̀rọ̀ kékeré, wọ́n máa bú ẹ̀rín ni.
ni wọ́n máa rẹ́rìn ni.
Ó mú mi rántí àsìkò gbà kan, àwọn méjì kan fẹ́ fẹ́ ọmọbìnrin kan. Ìgbà lọ sọ́dọ̀ bàbá tó bí ọmọbìnrin yẹn, bàbá yẹn wá fẹ́ test ability àwọn méjèèjì. Ó ní wọ́n wá, ó ní tó bá fẹ́ ọmọ mi kàtí ẹ̀ sọ fún mi bóun ló ṣe máa máa handle ẹ̀, due to pé ó fẹ́ ṣe eye service, kí bàbá lè rò pé èèyàn dáadáa ni.
eye service,
Ó ní, "Daddy, màmá tọ́jú ọmọ yìí o, gbogbo nǹkan tó bá ti ń fẹ́ pátá òun ni màmá ṣe." Ìyá ọmọ náà dẹ̀ jókòó báyìí lẹ́gbẹ̀ẹ́ bàbá. Bàbá sàmì rí gbogbo mi ní ṣe nǹkan mi yàtọ̀ sí nǹkan tó ọmọ yín bá fẹ́. Gbogbo tó bá ti lè máa múnú ẹ̀dùn, tó bá ti ní nǹkan báyìí lòun fẹ́, lòun á máa ṣe. Kí ló tún ṣẹ́kù? Ó ní gbogbo nǹkan pátá ni màá fi tọ́jú ẹ̀, màá máa kẹ́ lójú kẹ́ mú bí ẹyin ni. Ṣé ó ti tán? Torí the same thing náà ló ń repeat. Ó ló ti tán. Ìrẹ́ ńkọ́ délé, ó sì dọ̀bálẹ̀. Ó ní, "Daddy, òṣìṣẹ́ ìjọba lèmi, mo lè ń gba salary lóṣooṣù. Ṣe rí owó oṣù mi ò pọ̀ púpọ̀, ṣùgbọ́n bí ò pa mí, ìwọ̀nba tí ń bá rí ń fọmọ yín ní ọjọ́ bá dẹ̀ sí àjọ mu gàrí ni. Màá máa tọ́ ọmọ yín sọ́nà kó máa gbọ́rọ̀ sí ní tí ọba ṣe gbọ́dá rí wọ́n yàn bá káńdì lẹ́nu. Ibi tẹ́ bá kọ̀kù sí ẹ̀ ń bá ń kọ́ tán." Kẹ́ ẹ mọ ibi tí bàbá náà sá lórí dé. Ó ní, "Daddy, lásìkò ìgbà tí inú bá ń bí mi, ọ gbọ́dọ̀ mọ̀ pé inú ń bí mi pé mi lọ kọ́. Bí ọba tẹríba fún mi, daddy, ń bá ń bàjá. Kódà mo lè má nà ó, but ìwọ̀n bàjá tẹ́yìn kó gbọ̀n bí, torí màá jẹ́ kó mọ̀ pé mi ò lórí ilé lèmi." Ẹ wá gbọ́ nǹkan bàbá ní sórí wọ Sunday, you are a fool. Bàbá ìyàwó ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bìnrin bá ń fẹ́ ló máa ṣe.
Ló máa ṣe.
Ó rí pé ó gọ̀, ó mì pò máa bá yé ọmọ mi jẹ́. Ó ní lè fẹ́ gbogbo tó bá ti ń fẹ́ pátá. Ó mì pé ayé ń jọ máa bàjẹ́ papọ̀ ni.
Ni wọ́n náà máa bá fẹ́.
Ọpọlọ mélòó ló ń bẹ lórí ọmọ òun tí wọ́n fi sọ pé gbogbo nǹkan tó bá ti ń fẹ́ ni wọ́n máa tẹ̀lé? Ó mì pé ọpọlọ tiẹ̀ náà bí tóbìnrin ni. Ó gbọ́dọ̀ gbà fóbìnrin mẹ́ẹ́n. Tóbìnrin bá ṣe nǹkan, wà tọ́ sọ́nà. Tí ò bá gbọ́, wà á bàjá. Mi ò ní kó lù ú. Ó bá ti bàjá, tó fi nǹkan tó bá lè dùn, tó fi dùn nínú ilé yẹn, ẹ wà wá pè àwọn tá a tó jẹ́ parent, àtúmọ̀ tó bẹ dá sí i.
Bẹ́ẹ̀ni, wọ́n á bá dá sẹ̀ríyà fún.
Délé wọn ló máa fẹ́ mọ yẹn, because mo rí i pé bọ́ máa yan bàkáǹdì tí wọ́n náà sọ, kì í tó máa yan bàkáǹdì lẹ́nu o, torí ló sọ pé tó bá ṣe wà yan bàkáǹdì lẹ́nu. Ó lóun ò ní ìnà púpọ̀, wọ́n kàn bá yín wọ́n kàn fẹ̀yìn ọwọ́ gbá ẹ.
Ẹ akọ akọ Tap ẹ̀ lásán ni, ó tap ẹ̀ lásán ni.
Ibi tí mò ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀ pé àwọn náà làwọn kó bára wọn. Opportunity tóbìnrin míì ní nílé ọkọ, kò mọ̀ pé opportunity ni.
Kó mọ́.
A máa rí bí ìgbà tó jẹ́ pé Wọ́n ń fara ní òun, òun lòun dẹ̀ dájú.
wọ́n ń fara ní òun.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà rẹpẹtẹ tó jẹ́ pé àwọn wá ru opportunity yẹn.
tí Ẹ tí kò rí.
Wẹ́, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Alájì, ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti purọ́, torí a ti ní ètò tèní ìbáyìí a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ gidi.
Torí bí ibi ẹ̀kọ́ níyà yẹn bá wọlé.
Bẹ́ẹ̀ni, torí kọ́lọ̀ má pààyà yìí fún wa lágbára Ọlọ́run. Àgbà ò ní tọ́rọ́ lórílẹ̀ lọ.
Àmín, àmín.
Wọ́n á dàgbà, wọ́n á dògbò.
Àmín.
Wọ́n á fi owó pawó, wọ́n á fi ìjòbì.
Àmín.
Lọ́kàn tèmi, bóyá wọ́n á sì lò bí 150.
Bóyá lẹ́yìn 150 years.
Ẹ má má jẹ́ kí gbogbo ogun lè ti fẹ́ kan, ẹ má kó bá yẹn yà bóyá tẹ́ ó lè jẹ́ 100 àbí 120 náà béèrè, ẹ fẹ́ kó bá wọn ní.
Bóyá bí 150, lẹ́yìn 150 tó bá ti wá tọrọ mi wá mọ̀. Ẹ̀yìn sẹ́rí ọ̀rọ̀ tó sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ni, ọ̀tọ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀ gan. Mo máa ń sọ fún àwọn èèyàn, lóòótọ́ ọmọ kékeré ni mi ò, mi ò tí ì dàgbà púpọ̀ náà, mi ì tí ju bí 20 lọ.
Maybe 15 ẹgbẹ̀rún ayé last week, Ọlọ́run mọ̀ yìí.
Àmọ́ mo máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé relationship ọwọ́ obìnrin ló wà 70% ẹ̀ ní pé ilé ọwọ́ obìnrin ló wà. Àwọn ọkùnrin a ní 30%. 30% tá a wá nìyẹn, ó supersede 70% tó wà lọ́wọ́ obìnrin lọ.
Wọ́n ní ọ́n lété.
Ibi tó dẹ̀ ti wà tó ti supersede ni wípé obìnrin òun láti mọ ìgbà àti àkókò àwọn nǹkan tí ọkọ ẹ fẹ́ àti àwọn nǹkan tí ò fẹ́. Àsìkò yìí, ah, inú bí bàbá ìwọlé ni, kí ló lè máa ṣe o?
Ẹ̀gbọ́n ti ń kanra. Tọ́ ọ bá lè sọ̀rọ̀ tútù yà fílẹ̀ táìmù.
Fílẹ̀.
Kì í ṣe kó ọ̀nà tó a máa takò ẹ̀ pé kí tiẹ̀ ní gbogbo àdàdà tí ẹ̀ sì mọ̀ wọlé ẹ̀ mọ̀ lẹ́jú mọ́lé.
Tó bá ti wọlé, tó bá ti bá sọ̀rọ̀ tó tí ò ti gbọ́, fílẹ̀ on his own.
Kọ́ wa lọ́ba kọ́ wa ní kí ni máa ṣe tẹ́ máa ranjú wọlé níwájú ẹ̀yìn àti ta ni àti ta tún ni àti ta wá ni.
So tọ́ba wa ń sọ wípé ilé títò ọwọ́ obìnrin ló wà, jẹ́ kó mọ ìgbà tínú ẹ̀ bá ń dùn, àwọn nǹkan tó bá fẹ́ sọ tó mọ̀ wípé kínní má tún banú ẹ̀ jẹ́.
Torí òmò tó ń gbé bọ̀ láti ibi tó ti ń bọ̀.
Torí ò mọ ibi tó ń mọ nǹkan tó ń gbé bọ̀. Òun mo ṣe sọ wípé 70% ilé títò ọwọ́ obìnrin ló wà. Mọ bó ṣe ń tètọ́jú ilé, bó ṣe ń ṣètọ́jú ọmọ, bó ṣe ń ṣèkẹ́. Gbogbo àwọn kinní ni wọ́n fi kọ́ wa ńgbà táwa ń kékeré, táwa náà dẹ̀ rí. Kì í ṣayé àwọn Gen Z, àwọn Gen Z tó wà ń tà ń sìn, tó yẹ pé ẹlòmíì ẹ sẹ́rí, wọ́n máa ń sọ pé mo rí àwọn kan wọ́n fẹ́ra wọn, mo dẹ̀ wò wọ́n báyìí, mo dẹ̀ káwọ́ pọ̀n, mo dẹ̀ wò pé sáwọn ilé gan ti tóra, kí ni ẹ̀kọ́ tó wà lórí àwọn ilé ìtọ́ náà ń fẹ́ra wọn?
Àbí ẹ̀kọ́ wo náà ti gbà?
Ẹ̀kọ́ wo ló ti gbà? Ní tilẹ̀ ń tọ́lọ́hún, ìgbéyàwó yẹn ò lọ́dún 2 o, Aláàjì.
Àwọn tó ti ẹ̀gbọ́n gan-an máa túká létà láì mọye ìgbà.
Aláàjì, ìgbéyàwó yẹn ò tó, kò tó 2 years, wọ́n túká lórí wípé bí wọ́n ṣe kọ́ mi lè tèmi lélẹ́yìí o, bí wọ́n ṣe fi mi ẹ̀dọ̀, wọn ò kí ń dààmú èmi lé o.
Iwájú ta ni àti ta ni àti ta tún ni. Wọ́n ìdààmú ilé yín ó ní bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ́ lè yín wá níbí.
Ilé yín kọ́ lélẹ́yìí.
A máa nífẹ̀ẹ́ ṣùgbọ́n ilé ọkọ
Ẹ máa yà padà, máa padà sílé mi, ó bẹ máa padà sí ibi tí mo ti ń bọ̀ ni.
ilé wa ó bẹ́ tàbá yà lọ fẹ́ lómi ni mi ò máa yìí. But kìíní yẹn ẹ̀yin ìyá wa nílùú èbó, kìíní yẹn dẹ̀ kọ́ ẹ wò alẹ́ lómi ò tó wá ní ìlú èbó, obìnrin ló ní ìlú, Ọlọ́run ṣe tí wọ́n bí èmi sí ìlú èbó ní ìbáṣákú ń bẹ fúnra mi ni o.
Kò sí wàhálà, the door is open. Tí wọ́n bí mi sí ìlú èbó, máa lu òyìnbó mi ẹ̀mí àbẹ́ ẹ̀ bọ́.
Ó ní jà ọjọ́ ilẹ̀ mọ̀ pé àṣàwọ̀ èbó náà máa ń lọ sọmọ́ ẹ̀ lọ́rùn.
Torí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ti àṣà àti ṣe, wọ́n ti da ojú ẹ̀ délẹ̀ débi wípé wọ́n jẹ́ àṣà tí wọ́n nìyẹn.
Meanwhile ṣe ìpáwọn òyìnbó àṣà tiwọn nìyẹn. Àwọn tiwa tó wá kúrò ń bí, àwọn náà ti lọ ń ṣe bí òyìnbó.
Àmọ́ ṣá máa wá sọ wípé ṣé ìyá Ọmọ́wùnmí, ṣé wọn ọkọ tó ni? Torí ẹ lè sọ fún mi pé iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe kò lè jẹ́ bí role model fáwọn kan nínú ibi iṣẹ́. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀.
Tó bá dàbí ẹ táwọn míì wò.
Tó jẹ́ pé àwòkọ́ṣe.
Pé tá làwọn kọ́ ṣe ẹ pé tá ìyá wù mí.
Àbí ṣàtúmọ̀ á sọ pé Wùnmí fún rẹ̀ ní ògbẹ̀kọ́.
Ẹni kí màmá yìí náà sọ ní ọ̀rọ̀ wọn, wọn làwọn ò mọ̀ bóyá wọn kọ́ o, wọn nítorí pé at that age 24, ó mọ̀ nídìí ìtọ́jú gan because ẹ tó pé 50 60 gan wọn alẹ́ lómi. Àlọ́jọ́ kan dáàdi wa ní àwọn ìyá yín gan náà lójú tàwọn wọn.
Bẹ́ẹ̀ ni.
Mo ní màmá mi gbọ́n o, ní àríyá ẹ̀ ò gbọ́n o tó lọ ṣé wọ́n lọ fẹ́ sọ fẹ́mi pọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa ń dọ́ máa ń sọ ọpọlọ mélòó ló wà lórí ìyá ẹ̀ gan ni.
Wàá rí i pé àṣebáwọn obìnrin ṣe lójú tiwa làwọn ìyá wa náà lójú bàbá yẹn.
Lọ́rọ̀ àwọn bàbá tiwa náà.
Wọ́n láláwọn obìnrin ọpọlọ wọn the same thing ni. Mo ní màmí ẹ gbọ́, àwọn àgbẹ̀ ní mọ̀dàbà ọ̀dà bàbá yìí ló jà ìbọn ni.
So tá bá ní ká wá wo ọ̀rọ̀ Alájì, tá bá ní ká wo ọ̀rọ̀ yẹn dáadáa, mi ì lè sọ pé bóyá àtọ̀dọ̀ pẹ́rẹ́ǹtì Ọmọ́wùnmí ni kíní ti wọ́ wá pé wọ́n ò kọ́ ọmọ yẹn dáadáa.
Tó ọ̀rọ̀ rèé o.
Ṣé kí n sọ pé wọn ò kọ́ ni àbí wọn ò tọ́?
Àbí wò la wá fẹ́ sọ, àbí ẹ kọ wọ́n tọ́ kò gbọ́ ni.
Kò tiẹ̀ gbà.
Torí wọ́n ní.
Because tá bá ní ká wò dáadáa, Marlian Records tó wà, òun náà wà lọ́ndà wọn.
Òun náà wà lọ́dà o, ibẹ̀ náà sọ pé Mohbad bá.
Tá bá dẹ̀ wò dáadáa, Mọ́wùmí a máa mú gbó. Eléyìí ń sọ̀rọ̀ pé kínní a máa mú, a máa fagbó.
Ah, ìyẹn náà wà á kà ẹni tó lè jẹ́ ìsọ.
Ṣé ìyá ẹ̀ tó jẹ́ ọlọ́pàá máa sọ fún wa wípé òun ò mọ̀ pọ̀ mọ́ òun mú gbó?
Ah, tó bá lọ jẹ́ pé mu gbó lóòótọ́ àbí ń fa nǹkan, ah, kò dáa o.
Aláàjì a máa mú gbó torí àárín àwọn tó wà. Èmi ò wá mọ̀ bóyá ó ń fa nǹkan mi, àmọ́ ti gbó yẹn, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà báyìí pé mo ṣú ọ.
Ah. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ rí i pé ìjà máa máa ṣẹlẹ̀.
Àbá ẹ kì í ṣe pé bóyá à ń ba èèyàn kan jẹ́ fún èèyàn kan àbí nǹkan kan, à ń sọ̀rọ̀.
Because ẹ má jà tanra wa, ṣé ẹ mọ̀ pé Mohbad náà, bóyá bẹ̀rẹ̀ ló ti kọ́ o, bóyá ó ti gbé wá kan, òun náà ń fa nǹkan.
Bóyá ó ti gbé Ọ bẹ́ẹ̀ ni.
Nígbà téèyàn méjì bá wá ń fa nǹkan, àsìkò tójú bá lọ òkè báyìí, kí ni yóò máa ṣẹlẹ̀?
tọ́dẹ̀ fẹ́ra wọn sílé.
Ṣé wọ́n máa jọ kírun ni? Kì í ṣe pé kúkú náà wọ́n yọ ni.
Wọ́n á jọ máa gbàdúrà.
Because kápẹ́ ẹnìkan ló tiẹ̀ ń fa nǹkan, ojú ẹnìkejì á wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹlòmíì tẹ́ pé tó bá fa nǹkan tó báyìí, ṣé tó bá rí tírélà, ó máa ròkè máùsì kọ̀ǹpútà.
Bẹ́ẹ̀ ni, máùsì kọ̀ǹpútà ni.
Bó ṣe máa rí lójú ẹ̀.
Ó máa rí kónkóló ni.
Yóò ti kó sẹ́nu ẹ̀ tán kó tó rí i pé òun ti dágbére fáyé.
Torí tá a bá wò dáadáa pé Ẹ̀yìn káwá, ok, káwá tiẹ̀ mọ́rọ̀ lọ sọ́dọ̀ Mohbad náà, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ̀.
Ó bá ga o. Àmín, àmín.
Ẹ̀yìn a gbọ́ voice note kan lẹ́ẹ̀kan, wọ́n ní ah, báwọn obìnrin yẹn ṣe ń ṣe káyámátá nǹkan nǹkan. Ẹni tí káyámátá bá máa mú àmú o, Aláàjì.
Ẹni tí ò bá dẹ̀ ní mú kò ní mú.
Ẹni tí ò ní mú kò ní mú o. Ẹni tó bá rọ̀, Aláàjì, Á mú.
Àmù. Àmọ́ wéèrè tó pé ẹ tí ìfún lóúnjẹ gan, inú ti ń bí.
Ẹni tó bá jẹ́
Oúnjẹ tó rò pé yóò jẹ, ó lè padà fi ìpàdánù kò létà.
Àfi tó bá jẹ́ wípé wọ́n sọ fún wa wípé bóyá kó ọpọlọ yẹn, wọ́n kó lọ sínú, wọ́n kó sínú gbá.
Ẹ àná kan tiẹ̀ ọtí ẹ̀ sẹ́nìkan náà sọ yẹn fún mi, mo ní mo á sọ fún bàbá yìí, mo ní ilé ìtẹ́ sọ yìí àní lè sọ, ó heavy jù.
Ó bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ní àwọn ibì kan tí Mohbad ti ka igbá mọ́ Wùmí lọ́wọ́. Mo ní sẹ́yìn pé yẹn Mohbad tá a lè sọ pé kó jẹ́rìí ọ̀rọ̀ yẹn ò sí láyé.
Kò sí láyé.
So ó ka igbá mọ́ lọ́wọ́ yẹn.
Ó ṣe kinní kan gbogbo yẹn.
ọ̀rọ̀ yẹn Kò ń ṣe tá a lè sọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe tá a lè sọ.
So tá a bá ní ká wò dáadáa, ọkùnrin náà láti dúró bí ọkùnrin, kó dẹ̀ ṣe ṣe ọkùnrin.
Gbọ́dọ̀ ṣiṣẹ́ ọkùnrin.
A gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ kó bò wá lójú jù, ká máa gba àwọn nǹkan tí ò yẹ ká gbà.
Ó yẹ ká tọ́ obìnrin sọ́nà ni wá.
Òun ló ṣe ní ilé ọkọ ilé ẹ̀kọ́, institution kan ni. Then èmi máa ń sọ, mo máa tún sọ nǹkan kan fáwọn ọkùnrin tó tún jẹ́ bíi age mate mi tí wọ́n ti máa rí, tí a ti máa rí, tá a ṣe ń wojú Ọlọ́run, àwa tá a ti máa rí báyìí, pé ẹni tó bá fẹ́ fẹ́, tí ò bá ti lè ní aláfisùn, ó máa le gan. Alájì.
Ó máa lè.
Ẹni tí èèyàn bá fẹ́ fẹ́, tí ò bá ní ìpayà, tí ò bá ní ẹni tó jẹ́ wípé ó nípayà èèyàn kan nínú fámìlì ẹ̀, pé sórí wọ nǹkan báyìí ló ṣe, màá dẹ̀ sọ fáǹtì ẹ̀, ah, ọkọ mi, ó dá, má bínú. Tó bá jẹ́ pé àǹtí mi yẹn ló fẹ́ lọ sọ fún, má bínú, má bínú, má bínú, torí mo mọ̀ pé nǹkan mi làwọn máa tún ro sínsìn, ọ̀tọ̀ nìkan táwọn tún máa sọ ń sìn. Ẹni tó bá fẹ́ fẹ́, tí ò bá ti nípayà èèyàn kan nínú fámìlì ẹ̀, bí ò tiẹ̀ jẹ́ bàbá, bí ò jẹ́ ìyá, á ṣàtìlẹ́yìn kan tó jẹ́ wípé ó lè gbọ́rọ̀ sí lẹ́nu pé ó di kàráǹgídá, àǹtí, ẹ̀yìn mọ́mì, dádì, nǹkan báyìí lọmọ yín ṣe o.
ó lè gbọ́rọ̀ sí Ó tún pédé o.
Ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti ń sú mi o, ó ti ń sú mi kọjá bíi tí kíní o.
Ah, má jò má jò sú ẹ. Má jò sùn ẹ wá.
Ẹ ó ti fẹjọ́ mi sùn dádì, kò sí kíní kan kíní kan.
Ah, kìnìkan kìnìkan wà nígbà tó Àṣàwà dákẹ́ ni.
Ẹ ti understand? But ẹni tí ò bá ti nípayà àwọn òbí, tí ò nípayà anybody, ó risk gan tọkùnrin bá fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ó risk.
Ó very very risky. Ó ní mo ṣe máa ń sọ fún àwọn èèyàn mi pé ẹni tó bá fẹ́ fẹ́, kọ́kọ́ lọ wọlé ẹ̀ wò bóyá ó respect àwọn tó wà nílé wọn. The same thing náà applies sí obìnrin náà.
Sí obìnrin tó bá fẹ́ fẹ́ ọkùnrin.
Tó bá fẹ́ fẹ́ ọkùnrin, make sure wípé ọkùnrin yẹn ní èèyàn kan nínú family ẹ̀ tó jẹ́ wípé òun náà ń bẹ̀rù ẹ̀. Kì í ṣe pé ó bẹ̀rù ẹ̀ níbẹ̀rù ń pẹ́ ni yẹn máa nà òun ò, but ọ̀rọ̀ tẹ́ni yẹn máa bá a sọ gan fúnra rẹ̀, ó máa reset, ó máa fi ọpọlọ ẹ̀ sí factory reset. Àmọ́ àwọn ọmọ ọ̀sìn,
Ó mà ga o.
Àwọn ọmọ ọ̀sìn wọn ò ní, wọn ò bẹ̀rù anybody. Wọ́n kàn máa ṣe bó ṣe wù wọ́n. At the end of the day, kíní ìmá wa ń tẹ̀ ọ́.
Ó máa ń padà tẹ̀.
Ó máa ń padà tẹ̀ ọ́ lọ́jọ́ iwájú. Òun nírú ẹ̀ tó ṣẹlẹ̀ yìí ń sìn. Ẹni tó kú ti kú.
Tẹ́ni tó kú ó ti gbé.
Ó ti gbé. Ẹ bóyá Wùmí ni, bóyá Wùmí kọ́, Naira Marley ni, aláyé aṣayé o.
Bóyá bóyá la kàn sọ báyìí.
Aláyé máa ṣayé tó ayé tí gbogbo case bá die down lọ, torí wọn àti rí justice àti ṣe gbogbo ẹ̀, life moves on. Gbẹni tó ti kú ti kú.
Ẹni tó kú ni tiẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó mà ga o, ó mà ga o.
Òun ni mo ṣe máa ń sọ yìí pé ẹ jẹ́ ká ṣọ́ra. Ìyàwó bímọ fún ni òní kó má pa ni o.
Tí gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń tẹnu mọ́ nìyẹn. Ọ̀rọ̀ yẹn jẹ́ ti wà tipẹ́ tipẹ́.
Ó ti wà tipẹ́.
Látọdún tó ti pẹ́, látọdún tó ti pẹ́, látọdún tó
Látọdún tó ti pẹ́. Ìwọ ọkọ tó dẹ̀ wò wá wò pé ok, nǹkan báyìí ló fẹ́ ṣe fún ìyàwó ẹ̀. Kì í ṣe pé kò procrastinate ẹ̀ káàkiri lóòótọ́ o, àmọ́ jẹ́ kéèyàn kan mọ̀ nínú family ẹ̀, jẹ́ kéèyàn kan mọ̀ nínú family èèyàn tó jẹ́ pé o lè fọkàn tán, tó jẹ́ pé kìíní, tó jẹ́ pé ó ṣùọ̀ fún ẹ pé tó bá kẹ́yìn gan, kì í ṣe pé bóyá ẹni yẹn ó jẹ́ èèyàn tí ò dáa, èèyàn tó lè fẹ̀yìn lẹ̀ fún ni. Jẹ́ kó mọ̀ wípé ah, nǹkan báyìí ni mo tó. Òun ni problem tí ó ń ṣẹlẹ̀ láàrin baba Mohbad àti family àwọn ohun mi, because Mohbad ò fi bó ṣe tó tán bọ̀. Bàbá mọ̀ wípé ọmọ òun ti make ẹ̀ bọ̀, kò jẹ́ kí bàbá ẹ̀ mọ bó ṣe tó.
Bó ṣe tó tán.
Àwọn ìyàwó ẹ̀ àtẹ̀bí ìyàwó nìkan ló mọ bó ṣe tó tán.
Ọlọ́run bá kó bá wa dẹ̀lẹ̀ fọmọ yẹn.
Àmì Ọlọ́run.
Ẹ̀yin ìyẹn nípa sọ fún yín níbẹ̀rẹ̀ ètò pé ilé ìta mú wa, advice tí màmá yẹn mú wa tí wọ́n lè sí ọwọ́ wájú, òun làwa náà tẹ̀lé. Àní rí jù báyìí lọ. Ìpàdé wa tún di lọ́la lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. DJ Babs J, ẹ dágbére fáwọn yẹn.
Ẹ a fi àsìkò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wò wá, gbogbo àwọn tí wọ́n comment, gbogbo àwọn tí wọ́n send voice note, gbogbo ẹ̀ pátápátá la ti gbọ́. Àmọ́ eléyìí tá a ṣe yìí, advice ni kò jẹ́ láàrin èmi àtẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n bá wò. Ọlọ́run ọba kò ní fi kú tó yára kò fi pa wá o.
Àmín, àmín.
A ní fi ojú fi sunkún ara wa. Ẹ tá bá dẹ̀ máa fojú sunkún ara wa, ẹlẹ́yìn kò ní síwájú.
Àmín.
Ẹni tó bá kàn náà lágbọ̀rọ̀ Ọlọ́run á dàgbà á dògbò.
Àmín o.
A ní rí jù báyìí lọ. Balógun Babájídé lórúkọ mi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Tó ẹ ṣé gan ni ẹ̀yin ìyàwó tẹ̀ ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, ìpàdé wa ẹ̀ ní o láti ẹ̀kọ́ ṣọ́là tún ni ó lè má dọ̀là.
Láìpẹ́.
Ẹ̀ ó lè má dọ̀là.
Láìpẹ́, láìpẹ́.
Mo rántí pé program yẹn, àmọ́ ìgbà tá a máa upload ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni.
So tó bá yẹ pọ̀ láyé gangan náà la upload ẹ̀, á jẹ́ pé òun ló máa fi ṣíde program tọ̀la.
Ọ̀la. A máa bọ̀ lálẹ́.
So ẹni àwọn bá ṣàṣe bá ṣá kẹ́ Ọ̀la máa bọ̀ lálẹ́ náà ni.
Ọ̀la máa bọ̀ lálẹ́.
Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun.
HQHQH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.